Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Akẹ́mọ̀sọ àǹdẹ́sẹ̀dọ̀ àìkọ́ńkà ò kọ́ńkà ò, gbogbo ohun tójú ti rí kò ṣe é kà ó, gbogbo ohun tójú ti rí kò ṣe é kà ó, àìmásìkò ṣóhun ló fa dírámà o, gbogbo ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o. Saheed Òṣùpá tí wàá dòṣà orin fújì o, ó mọ̀ lára débi pé ìrọ̀rùn ló fi ń kọ orin fújì o. Ẹ̀yìn tèmi lájẹgúnlẹ̀, èmi King Dr. Saheed Òṣùpá Saheed bí olófin àkọ́kọ́ bá tàgbà mọ́lẹ̀. Mo ní kí n fàsìkò yìí sọ fún yín pé mò ń bọ̀ ní Alákòótó ní on the 18th of October, Alákòótó Day. Àwọn committee Alákòótó Day àti baálé Alákòótó, àwọn náà ṣe agbátẹrù ètò náà. Mò ń bọ̀, èmi mò ń bá yín sọ̀rọ̀ o, àti dúró sórí 18 báyìí o, 18th of October, ẹ wà pa.
Bàbí jó wèrè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.